Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Koiki Media, bringing the world closer to your doorstep. Ògbómọ̀ṣọ́ la wà yìí fún rally wọn l'Ògbómọ̀ṣọ́. So what we are just saying, nǹkan tá à ń sọ náà ni wípé a fẹ́ ìjọba ìmúnisìn mọ́, a fẹ́ kí ẹni tí ò gbédè wa, tí ò mọ̀ wa wa, tí ò mọ̀ ṣe sí wa, kó wa máa control wa lórílẹ̀‐èdè wa. Ẹni tí wàá wa ò papọ̀ mọ́ wa rẹ̀ kó wa máa control wa, a fẹ́ mọ́ lórílẹ̀‐èdè wa ní Nàìjíríà yìí. Ní ta wá ń try láti sọ fún gbogbo ẹ̀yin aráàlú is àláàbá Fúlàní ṣe, àláàbá wọn ṣe. Ní tá à ń try láti sọ is tán bá wá sínú ìlú wa, wọ́n gbọ́dọ̀ follow òfin àti ìlànà ìlú wa. Ní tá bá là lẹ́nu ìlú wa pé a fẹ́ náà ni kí wọ́n máa bá wa fẹ́. Ọmọ Yorùbá tó bá yìí fẹ́ lọ sílẹ̀ wọn náà, ó gbúdọ̀ lè tẹ̀lé òfin àti ìlànà wọn. Ní tó bá wù wọ́n ká fi máa ṣòfin wọn. Àwọn bá ní ṣẹ̀ríà làwọn fẹ́ máa fi ṣòfin wọn kán máa ṣe. Ọmọ Yorùbá tó bá tẹ́ lọ́rùn yóò lọ sọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀dọ̀ àwọn Ìgbò. Ìwọ tó bá ti lè lo fẹ́ lọ sọ́dọ̀ wọn, ó gbúdọ̀ tẹ̀lé ìlànà wọn. Ìyẹn tán bá ṣe ń lùlù wọn, ó gbúdọ̀ tẹ̀lé. So èyí tá à ń try láti sọ nìyẹn. Àláàbá wọn ṣe bọ̀ kó ní kálukú kan wà lọ́wọ́ ara wọn, ká níjọba wa lọ́tọ̀ọ̀tọ̀, kíjọba wa yàtọ̀. Ní tá à ń sọ nìyẹn. So àwa ń try láti sọ fún gbogbo ìlú lápapọ̀, ní 2023 a ṣe election, kò sí election mọ́ ní 2023. Ẹ jẹ́ kí everybody Jíde tán, ẹ jẹ́ kí everybody jáde tán. A máa ṣe referendum very soon láti mú nínú Yorùbá àbí Nàìjíríà, ṣé a fẹ́ jáde àbá jáde. Táwọn United Nations bá ti dé, tí wọ́n bá ti gbé referendum yẹn dé, ẹ jẹ́ ká Jìde, ká tẹ̀ka wa, ká dìbò fún Yorùbá Nation, ká sọ fún wọn pé Yorùbá la fẹ́. A ní àbá Haúsá ṣiṣẹ́, àláàbá Fúlàní ṣe, but ìjọba wa gbúdọ̀ yàtọ̀. Ó gbúdọ̀ jẹ́ ẹni tí ó máa mọ déédéé wa, máa jọ yéra wa. Tá a bá díjú, ó máa mọ̀ nǹkan tá à ń sọ. Tá a bá pàtẹ́wọ́, ó máa mọ̀ túmọ̀ nǹkan tá à ń sọ. So yín tá à ń try láti sọ nìyẹn. So kì í ṣe pé ẹyin bẹ́ẹ̀ gẹ́gẹ́ làwọn kan sọ pé a fẹ́ da Tinubu lẹ́ẹ̀kan sí. A dá Tinubu o, a dá Tinubu o, a dá rárá. Kó náà parapọ̀, kó darapọ̀ mọ́ wa ní nǹkan tá à ń ṣe yìí. Tọ́lọ́run bá wá gbà fún, tọ́lọ́run bá wá sọ wípé àṣẹ Ọlọ́run ló ṣẹ, tọ́lọ́run bá sọ wípé òun náà ló máa wọlé, òun náà ni ó jẹ́ olórí wa, kò sí wàhálà. But tí ò bá ti darapọ̀ mọ́ wa pẹ̀lú nǹkan tá à ń ṣe yìí, kó gbàgbé ẹ o. So Yorùbá Nation must stand. Ní tá à ń try láti sọ nìyẹn. Àláàbá Fúlàní ṣe, àláàbá Yíbò ṣe, but kíjọba wa yàtọ̀, kíjọba tiwọn náà yàtọ̀. Táwọn bá wá sórí ilẹ̀ wa, kí wọ́n follow òfin àti ìlànà wa, òun ni kí wọ́n follow. So èyí tá à ń try láti sọ nìyẹn. A ní dandan kinní kan. So gbogbo ọmọ Yorùbá tó bá wà ní ẹ̀yìn odi tí ò sí nílé, ẹ tara ṣàṣà máa bọ̀ nílé báyìí. Ẹ sì máa lọ claim properties yín tó bá wà níta. Gbogbo nǹkan tẹ bá ní tó bá wà níta, ẹ sì máa lọ claim ẹ̀. No election in 2023, no more Nigeria. A fẹ́ Nàìjíríà mọ́. Ẹ ti ń gbọ́, a fẹ́ Nàìjíríà mọ́. Ẹni sùn, ẹni sùn, ẹ jẹ́ kí wọ́n lọ, ẹ ti máa overtake wọn. A fẹ́ Nàìjíríà mọ́. So ní tá à ń try láti sọ nìyẹn. Ẹ gbọ́.
Ẹ jẹ́ ká gbára wa kalẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní amúnisìn. Ẹ jẹ́ ká gbára wa.
Ẹni sùn, ẹni sùn, ẹni sùn.
Ìran Yorùbá, ìran aládé ni wá.
Ẹ ṣì ní
Ẹ má jẹ́ ká jẹ́ ìròyìn, ẹ má jẹ́ ká jẹ́rú, ẹ má jẹ́ ká olóṣèlú ó tàn wá. Olóṣèlú tó ń tẹ̀yìn ní gbogbo tó bá
Rice kóńgò kẹwàá kóńgò, ẹ mọ̀jà tán wà mọ́. Ẹ jẹ́ á dúró tán, ẹ mọ̀jà tán wà mọ́, ẹ mọ̀jà tán yìí mọ́. No more Nigeria, no more Nigeria, no more Nigeria. Bàbá tí wàá yá, a máa sọ pé Tinubu darapọ̀ mọ́ wa, Tinubu ń ṣe tiwa. Tinubu ò ṣe tiwa o, kò ṣe tiwa. Ọjà ṣáṣá jó, kò rántí wọn nínú agenda ẹ̀. Tí géètì jó, kò rántí wọn nínú agenda ẹ̀. Ọjà jó ń fẹ̀ ń jò ní, kò rántí wọn rárá rárá. Ìjọ kíní wá jó nílẹ̀ Haúsá lásán, ó wá jáde, ó gbowó ra mọ́ bàǹkan, owó kàǹkàkàǹkà fún ẹ wá nípa ara wa ni wọ́n sí lára wa o, wọ́n sí lára wa. Ẹ má jẹ́ kí wọ́n máa fi omi ẹ má jẹ́ kí wọ́n máa fi ₦500 rice kóńgò kan, ẹ̀wà kóńgò, ẹ má jẹ́ kí wọ́n máa fi tàn wá mọ́.
Ẹ jẹ́ ká dúró tán, ẹ jẹ́ ká jáde tán. A sọ pé a bá anybody ṣe sẹ́, a la fẹ́ jà, a la fẹ́ jà, a fi tìjàtìjà, a fi ṣe. Ní ta fẹ́ is kí ìjọba wa yàtọ̀, kí ìjọba yàtọ̀, kí ìjọba wa yàtọ̀. So for now, kóníkálukú gbàlú ẹ̀ lọ, kán máa lọ sí ìlú wọn, kán lọ máa ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe until tí gbogbo ẹ̀ bá dúró tán. Tí gbogbo ẹ̀ bá dúró tán, then ẹ̀hẹ́n, tí gbogbo ẹ̀ bá dúró tán, ẹ̀hẹ́n, á wà tó wá continue. Ẹ wá lè wá sọ́dọ̀ wa, but ẹ tẹ̀lé òfin àti ìlànà wa. Òun là ń tà ń tà láti sọ. Òfin àti ìlànà wa lẹ́ tẹ̀lé. Èyí tó tà ń tà láti sọ nìyẹn. Ẹ sì máa overtake wọn padà. Ẹ jẹ́ gbogbo wa jọ sowọ́pọ̀ ká fòpin sí Nàìjíríà. Nàìjíríà yìí náà, wo orúkọ yẹn ṣéde ṣéde wọ́n Nàìjíríà, Nàìjíríà. Ṣé ẹ fẹ́ ká máa jíríyà náà lọ ni? Ẹ má jẹ́ àjíríyà mọ́. Ẹ jẹ́ á dúró tán sẹ́, ẹ jẹ́ á dúró tán. Gbogbo ọ̀dọ́, ẹ jáde, ẹ jáde. Yorùbá nation, Yorùbá nation òun la fẹ́. A fẹ́ nǹkan mímọ́. Yorùbá nation must stand, torí kò sí ibòmíràn tí a lè lọ. Àjò ò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká gbìmọ̀ ṣọ̀kan, gbé kémi gbé. Ìjà yìí kò máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò sí ibòmíràn tí a lè lọ. Àjò ò lè dàbí ilé. Ẹni sùúrù. Ẹ jẹ́ ká fọwọ́pọ̀, ká gbìmọ̀ ṣọ̀kan, gbé kémi gbé. So ẹni sùúrù fún ẹni sùúrù fún ọ. Ṣe ti dúró dáadáa? Mo fẹ́ nàró. Koiki Media ló ń sọ̀rọ̀. Koiki Media, bringing the world closer to your doorstep. Ìlú Ògbómọ̀ṣọ́ la wà yìí o. Ìlú Ògbómọ̀ṣọ́ la wà yìí. A ti dúró tán. No more election. No more election in 2023. Koiki Media, bringing the world closer to your doorstep. Aláàfẹ́ election mọ́ 2023. Kí wọ́n máa gbéra wọn lọ. A ṣe election mọ́ o. A dìbò mọ́. A ti dúró tán. Oòduà nation dúró. Biafra dúró. Gbogbo àwọn ọ̀dà kìíní náà, Middle Belt, àwọn náà ti dúró tán. So kí Haúsá dúró lọ́tọ̀, kí Yorùbá dúró lọ́tọ̀, kí ẹ̀yin náà wo orílẹ̀-èdè wa, a pọ̀ lórílẹ̀-èdè wa gan. Yorùbá gan lásán, ẹ lọ wo iye tá a wà nínú Yorùbá. Yorùbá pọ̀ gan. Nínú Yorùbá ní Gbìrà, a ní Ẹ̀gbá and some other Yorùbá báyẹn, a pọ̀ gan. Ẹ wo ilẹ̀ Ìgbò náà, Ìgbò náà dúró tiẹ̀ àti oríṣiríṣi èdè náà lábẹ́. So Nàìjíríà gan tá à ń wò yìí gan, òun gan ti tóbi ju kínní lọ. Ìdẹ̀wò ló fà á tí wọ́n fi ń rí nǹkan jí kó. Tá bá tí kò bá tóbi tó báyìí, tá a lè kára wa mọ́, a máa lè máa tọpinpin báwo nìkan ṣe ń lọ. So gbogbo kínní yẹn là ń sọ. Mo ń bọ̀. Ẹ̀ òun náà mò ń sọ fún un.
Nation now. Ó di dandan. Yorùbá nation now. Yorùbá nation must stand. Ẹ jáde. Ẹ̀yà. Ó gbúdọ̀ dúró. Yorùbá nation ni o. Yorùbá nation ni o. Ẹgbọ́n tá à ń sọ o. Ẹ má para yín dànù torí election o. Election dé, ó dé tán tó máa fún yín rice kóńgò kan, ẹ̀wà kóńgò kan, wọ́n á tún fún yín 500 kẹ́ tún fi jẹun. Ọdún 8 ó ti lọ. Ẹ jẹ́ ká gbọ́n o, ẹ jẹ́ ká gbọ́n, ẹ jẹ́ ká gbọ́n. Ọdún 4 rice kóńgò kan ṣe lè jẹ́ ọjọ́ kan gan ẹ lè finish ẹ̀. Ṣe jẹ́ kó rí wa pé o. Àwọn kan béèrè pé tá a bá gba òmìnira wa tán, ṣé gbogbo nǹkan á dáa? Ó máa dáa. Ìdí tí mo sọ pé yóò dáa òun náà ni wípé ìtẹ́gbọ̀n wa náà ń sọ náà nìyẹn pé Yorùbá nation la fẹ́, kò sí election pé Nigerian election 2023 kò sí mọ́, àti dúró tán, kò sí election o. Ẹ má jẹ́ kán tàn yín jẹ o, ẹ má jẹ́ kán tàn yín jẹ o, ẹ má jẹ́ kán tàn yín jẹ o. Wọ́n ní báwo ṣe aṣọ pé yóò dáa, ìdí tá fi sọ pé ó máa dáa òun náà ni wípé a máa lè máa ṣọ́ra wa. Ọmọ Yorùbá tó bá jẹ́ ọmọ Yorùbá àtàǹdà tó sì jẹ́ president lé orí Yorùbá, tí ò bá ṣe ojúṣe ẹ̀, alálẹ̀ ó mú lọ ni, alálẹ̀ ó pàdánù ni. Tó ẹ jẹ́ ká wò ó bọ̀, ẹni tí ò bí nígbàgbọ́ nú alálẹ̀ tó bá fi ṣe president kò sí fẹ́ ṣe lè fẹ́ sàsì kò ní mú bọ̀. Tó bá jẹ́ ọmọ tó nígbàgbọ́ nú alálẹ̀, tó bá ṣe àṣemáṣe, ilẹ̀ ó mú o, ilẹ̀ ó mú o. Tó ẹ jẹ́ ká dúró tán. Yorùbá nation must stand o. Yorùbá nation must stand. Yorùbá nation must stand. Ó gbúdọ̀ dúró. Yorùbá, yín ọmọ Yorùbá, ẹ dúró tán, ẹ dúró tán, ẹ jọ wọn bì. Yorùbá nation, ẹ dúró tán. Ẹ lè overtake wọn síwájú. Yorùbá gbúdọ̀ dúró tán. No more Nigeria. No more Nigeria.
Kò lè gbé Odùduwà débi tí à ń lọ. Ẹgbẹ́ káwọn tó wọn kọ̀ wọ́n ò gbà ó. Kíkọ́ ikú gbàdúrà Kì í ṣe ìgbà o.
Ẹ máa lọ díẹ̀ díẹ̀.
Àwọn ìfún wọn tó wọn kọ̀ wọ́n ò gbà ó. Kíkọ́ ikú gbàdúrà lọ. Kì í ṣe ìgbà o. Gbogbo ẹ̀yin yá wa, ẹ̀yin bàbá wa, ẹ dẹ́kun, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ fún Oòduà nation yìí. Gbogbo ọmọ ẹlẹ́ran wa òun ló ń jogun. Àwọn ọmọ yìí kàwé, wọn ò ríṣẹ́, ẹ̀rọ wọn léèwé, ẹgbà ẹgbàárù ẹgbàárù ẹ̀sàgbàṣe kí wọ́n tó lọ léèwé. Wọ́n wá wípé tó máa dé, wọ́n á máa fún yín lówó, wọ́n á máa fún yín lóúnjẹ, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ fún wọn ilẹ̀ tó bára yín ní ipò tó yẹ pé ẹ̀yin lẹ tó ń bọ̀ wọn. Fún ìdí eléyìí, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ fún ìpínlẹ̀ Yorùbá. Yorùbá nation Yorùbá nation Yorùbá nation.
Now. Now. Wọ́n ní ẹ move, ẹ move díẹ̀, ẹ move.
Àwọn tó wà nílẹ̀ yìí kì í ṣe tòṣèlú o.
Ó ti dúró tán.
Tàbí ní 2023. No more election. No more election. No more election.
The Koiki Media, bringing the world closer to your doorstep. Àyẹn tá à ń sọ náà ni pé kò sí election 2023, no election. Ẹ má jẹ́ kán tàn wá mọ́, kò sí election in 2023. Ẹ má jẹ́ kán fi kíní kan tàn wá, no more election, no more election in 2023. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dúró tán, ẹ má jẹ́ kán tàn yín mọ́. Rice akóńgò kan, ẹ má jẹ́ kán fi tàn wá mọ́. Gbogbo nǹkan tó fi ń tàn wá yẹn, ẹ má jẹ́ ká gbà mọ́. Ẹ jẹ́ á dúró tán, ẹ jẹ́ á dúró tán, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ ká gba òmìnira ilẹ̀ Yorùbá yìí, ká gbà á láṣeyọrí. Èrò di dandan ká para wa, kò di dandan ká jà kó tó di pé a tó lè rí kíní. Ẹ jẹ́ ká very soon referendum ó wáyé. Tí referendum yìí bá wáyé, ẹ jẹ́ kí gbogbo wa ó jáde, ẹ jẹ́ á tẹ̀ fún Yorùbá Nation. Ẹ jẹ́ kí á jẹ́ kí United Nations mọ̀ pé gbogbo wa la jọ dúró fún Yorùbá Nation. Màmá, màmá, 2023, ẹ má jẹ́ kán tàn wá jẹ mọ́. Rice kóńgò kan, wá kóńgò kan, ọdún 4, ẹ jẹ́ ká gbọ́n, ẹ jẹ́ ká yájú wa. Yorùbá Nation la fẹ́ o, kò sí election mọ́. No more election in 2023. No more election in 2023. No more election in 2023. Ẹ jẹ́ á dúró lé wa. Tán bá ní dandan ká lọ dìbò, wọn ṣáà lè force wa láti dìbò. Ẹ jẹ́ á jókòó lé wa, ẹ jẹ́ á farabalẹ̀ jókòó lé wa. Ìyẹn láti jáde láti lọ tònú òrùn, láti tònú òrùn, òrùn ó tún pa wá síbẹ̀ náà. Ọdún 4 yẹn tún fi yẹ̀ jẹ wá. Ẹ má jẹ́ á gbà mọ́, ẹ má jẹ́ á gbà mọ́. Ẹ jẹ́ á dúró tán, ẹ jẹ́ á dúró tán. Ẹ jẹ́ kí Yorùbá Nation dúró tán. Ẹ jẹ́ á dúró tán. Ẹ má jẹ́ kán níyàn wá jẹ mọ́, ẹ má jẹ́ kán tàn wá mọ́. Títàn ọdún 4, ẹ̀tàn ọdún 4, ẹ jẹ́ kó rí wa pé ẹ jẹ́ káwa náà lajú, ẹ jẹ́ ká la ìfún wa. Ẹ ní sùúrù, ẹ slow down, ẹ slow down. So Yorùbá Nation must stand. Yorùbá Nation, ẹ slow down. Yorùbá Nation must stand. Yorùbá Nation gbúdọ̀ dúró o. Ẹ dúró náà, ẹ dúró náà. Ẹ ẹ ẹ. Ẹ dúró báyìí náà, ẹ dúró báyìí, àmọ́ bí tó ń gbà lọ. Ẹ máa lọ, ẹ máa lọ. Ẹ dúró náà, ẹ dúró náà. Ẹ dúró náà, ẹ dúró náà.
Ẹ má dìbò kankan. Ṣé ẹ mọ̀ pé ń jìbìtì làwọn olóṣèlú wa? Mélòó chairman ló wà láàrin àdúgbò yìí? Mélòó chairman lẹ́ẹ̀ ní máa kanlẹ̀kùn ẹ̀ kẹ́ ẹ tó wọlé?
Ẹ mò ń bọ̀.
Ǹjẹ́ wọ́n ṣe fẹ́ ẹgbẹ́ ọ̀sẹ̀ fún yín?
Ọlá, mo lá lè ka Yorùbá anthem lórí ìta junction yìí ká tó mo lọ. Ká fi sí gbàgà. Ká ka Yorùbá anthem yẹn ká sún síbẹ̀. Ká kọ́ block ojú ọ̀nà náà.
Junction yẹn gbọ́dọ̀ create awareness in
Yes. Wọ́n fẹ́ ka Yorùbá anthem ní junction yìí ká fi create awareness.
Wọ́n fẹ́ kọ Yorùbá
Ní junction abẹ́ ka sí Yorùbá. Ẹ kán wá báyìí. Bẹ́ẹ̀ ṣe ń bá wa lọ, ìlú Ògbómọ̀ṣọ́ náà la ṣì wà. Táǹkà bá fún Yorùbá Nation. A gbúdọ̀ dúró tán lẹ̀ Yorùbá. A gbúdọ̀ dúró tán lẹ̀ Yorùbá. Yorùbá Nation la fẹ́. A fẹ́ nǹkan mímọ́. Ẹ má jẹ́ kán fi rice kóńgò kan tàn wá ọdún 4 mọ́. Wọ́n ń tàn wá ni, àwa náà sì ń jẹ́ 500. A ti máa lọ tònú òrùn. Ẹ jẹ́ kó ní kálukú dúró lé àdìbò mọ́. Until tá fi gbòmìnira wa, àdìbò. No election. Kó ní kálukú dúró lé wọn ni. Yorùbá Nation ní kókó. Ẹ jẹ́ ká everybody wá sọ̀kalẹ̀ kan tàbí kán kí ni ẹ̀ tán bẹ́ẹ̀ yẹn. Awareness ni, so kó kálukú dúró báyìí.
Yorùbá nation must stand. Yorùbá nation la fẹ́. A fẹ́ nǹkan mímọ́ lórílẹ̀ ní ìlú tá a wà yìí. Ìlú tí ò lédè tá ń pè ní Nàìjíríà, àwọn ò fẹ́ mọ́. A fẹ́ mọ́. Tá a bá dá dúró tán bá yan pírẹ́sídẹ́ǹtì, ó di dandan. Á tiẹ̀ tún mọ, á tún mọ ẹni tó fẹ́ yan president. Tó bá ṣe àṣemáṣe, tó bá ṣe àṣemáṣe, àwọn alálẹ̀ ó mú lọ ni. Bàbá NUT, ẹ dúró. Yorùbá nation ni bàbá. Ẹ support wa, yẹ ká dá dúró. Ẹ já gbòmìnira ara wa. Aláàbá Haúsá ṣe mọ́, aláàbá Yorùbá ṣe bọ̀, kó ní kálukú lófin wọn, ká níjọba wa lọ́tọ̀ọ̀tọ̀ ní tá à ń sọ nìyẹn. Bàbá, kí lẹ sọ? A disturb yín bàbá, àwa náà fi ṣe wálẹ̀ la fi wá jà fún mi. Ẹ̀yin ló yẹ kẹ́ jáde fún wa. Ọmọ kékeré ni wá, ẹ̀yin ló yẹ kẹ́ jáde fún wa. Ọmọ Yorùbá ni, ẹ jẹ́ ká respect ilẹ̀ Yorùbá wa. Ẹni kan control ẹ̀, wọ́n ti wà ókè báyìí, everybody kà báyìí. Ẹ jẹ́ kí everybody kà báyìí, ẹ jẹ́ kí everybody dúró. Yorùbá nation anthem, Yorùbá anthem ni ó yá. Ẹ jẹ́ kán control.
Odùduwà nation! Yorùbá nation! Ní báyìí, àwọn ọmọ Odùduwà àṣetán báyìí láti ka Yorùbá anthem wa.
Ẹ má jẹ́ kẹ́ni mọ́tò mú anthem wa la fẹ́ kà. Àwọn tó ń jáde mẹ́rin, anthem wa la fẹ́ kà.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá.
Orílẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Now! Now! Padà sílé.
Kájọ nínú ọkọ̀ tí kò lọ, kájọ ṣègbè mi làgànà. Iléyá, Iléyá o, ọmọ Odùduwà, Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Odùduwà, Iléyá. Bí ẹ̀kọ́ bá máa bí à ń lọ, ṣèbó yẹ ká padà sílé. Kájọ wọn nínú ọkọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.